A kú ojúmọ́ o. Òní jẹ́ ọjọ́ keje nínú oṣù kínní. À ń tẹ̀ síwájú nínú Bíbélì àjùmọ̀kà ní ọdún kan. Lónìí, à ń kà nínú ìwé Jẹ́nẹ́sísì orí 13, Jẹ́nẹ́sísì orí 14, Ìhìnrere ti Mátíù orí 6. Lẹ́yìn náà, à á ka ìwé Òwe orí 1. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa láti jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Jẹ́nẹ́sísì orí 13. Ábúráhámù àti Lọ́ọ̀tì pínyà. Ábúráhámù sì gòkè láti Íjíbítì wá, òun àti aya rẹ̀ àti ohun gbogbo tí ó ní, àti Lọ́ọ̀tì pẹ̀lú rẹ̀ sí ìhà gúúsù. Ábúráhámù sì là gidigidi ní ẹran ọ̀sìn, ní fàdákà àti ní wúrà. Ó sì ń rìn ìrìn rẹ̀ láti ìhà gúúsù lọ títí ó sì fi dé Bẹ́tẹ́lì, dé ibi tí àgọ́ rẹ̀ ti wà ní ìṣáájú, lágbede méjì Bẹ́tẹ́lì òun Ai, sí ibi pẹpẹ tí ó ti tẹ́ níbẹ̀ ní ìṣáájú. Níbẹ̀ li Ábúráhámù sì ń ké pe orúkọ Olúwa. Àti Lọ́ọ̀tì pẹ̀lú, tí ó bá Ábúráhámù lọ ní agbo ẹran àti ọ̀wọ́ ẹran àti àgọ́. Ilẹ̀ náà kò sì lè gbà wọ́n kí wọn kí ó lè gbé pọ̀, nítorí ìní wọn pọ̀, bẹ́ẹ̀ ni wọn kò sì lè gbé pọ̀. Bẹ́ẹ̀ ni gbólóhùn asọ̀ sì wà láàárín àwọn darandaran Ábúráhámù àti àwọn darandaran Lọ́ọ̀tì, àti àwọn ará Kénáánì àti àwọn ènìyàn Pérísì ń gbé ilẹ̀ náà ní ìgbà náà. Ábúráhámù sì wí fún Lọ́ọ̀tì pé, Èmi bẹ̀ ọ́, má ṣe jẹ́ kí gbólóhùn asọ̀ kí ó wà láàárín tèmi tìrẹ, àti láàárín àwọn darandaran mi àti àwọn darandaran rẹ, nítorí pé ará li àwa í ṣe. Gbogbo ilẹ̀ kọ́ èyí níwájú rẹ? Èmi bẹ̀ ọ́, ya ara rẹ kúrò lọ́dọ̀ mi. Bí ìwọ bá pọ̀ sí apá òsì, ǹjẹ́ èmi ó pọ̀ sí ọ̀tún? Tàbí bí ìwọ bá pọ̀ sí apá ọ̀tún, ǹjẹ́ èmi ó pọ̀ sí òsì? Lọ́ọ̀tì sì gbójú rẹ̀ sí òkè, ó sì wò gbogbo agbègbè Jọ́dánì pé ó lí omi níbi gbogbo, kí Olúwa kí ó tó pa Sódómù òun Gòmórà run, bí ọgbà Olúwa, bí ilẹ̀ Íjíbítì, bí ìwọ ti ń bọ̀ wá sí Soari. Nígbà náà ni Lọ́ọ̀tì yan gbogbo agbègbè Jọ́dánì fún ara rẹ̀. Lọ́ọ̀tì sì rìn lọ sí ìhà ìlà oòrùn, bẹ́ẹ̀ ni wọ́n ya ara wọn, èkíní kúrò lọ́dọ̀ èkejì. Ábúráhámù sì jókòó ní ilẹ̀ Kénáánì, Lọ́ọ̀tì sì jókòó ní ìlú agbègbè nì, ó sì pàgọ́ rẹ̀ títí dé Sódómù. Ṣùgbọ́n àwọn ọkùnrin Sódómù ṣe ènìyàn búburú àti ẹlẹ́ṣẹ̀ gidigidi níwájú Olúwa. Ábúráhámù kó lọ sí Hebroni. Olúwa sì wí fún Ábúráhámù lẹ́yìn ìgbà tí Lọ́ọ̀tì yà kúrò lọ́dọ̀ rẹ̀ tán pé, Gbé ojú rẹ sókè nísinsìnyí kí o sì wò láti ibi tí o gbé wà nì lọ, sí ìhà àríwá àti sí ìhà gúúsù, sí ìhà ìlà oòrùn àti sí ìhà ìwọ̀ oòrùn. Gbogbo ilẹ̀ tí o rí nì, ìwọ li èmi ó sá fi fún àti fún irú ọmọ rẹ láéláé. Èmi ó sì ṣe irú ọmọ rẹ bí erùpẹ̀ ilẹ̀, tó bẹ́ẹ̀ bí ó bá ṣe pé ènìyàn kan bá lè ka iye erùpẹ̀ ilẹ̀, òun li a ó tó lè ka iye irú ọmọ rẹ pẹ̀lú. Dìde, rin ilẹ̀ náà já ní ìnà rẹ̀ àti ní ìbú rẹ̀, nítorí ìwọ li èmi ó fi fún. Nígbà náà ni Ábúráhámù sì ṣí àgọ́ rẹ̀, ó sì wá, ó sì jókòó ní igbó Mamre tí ó wà ní Hebroni.
Ó sì tẹ́ pẹpẹ kan níbẹ̀ fún Olúwa. Jẹ́nẹ́sísì orí 14. Ábúráhámù gba Lọ́ọ̀tì sílẹ̀. Ó sì ṣe ní ọjọ́ Amrafeli ọba Ṣinari, Arioku ọba Elasari, Kedorlaomeri ọba Elamu àti Tidali ọba àwọn orílẹ̀-èdè, tí wọ́n bá Bera ọba Sodomu jagun, pẹ̀lú Birsha ọba Gomorra, Ṣinabu ọba Adma, àti Ṣemeberi ọba Ṣeboimu, pẹ̀lú ọba Bela, èyí ni ní Soari. Gbogbo àwọn wọ̀nyí ni ó dàpọ̀ ní àfonífojì Siddimu, tí í ṣe Òkun Iyọ̀. Wọ́n sin Kedorlaomeri ní ọdún 12, ní ọdún 13 wọ́n ṣọ̀tẹ̀. Ní ọdún 14 ni Kedorlaomeri wá àti àwọn ọba tí ó wà pẹ̀lú rẹ̀, wọ́n kọlu àwọn Refaimu ní Aṣteroti-Karnaimu àti àwọn Ṣuṣimu ní Hamu àti àwọn Emimu ní pẹ̀tẹ́lẹ̀ Kiriataimu àti àwọn ará Hori ní òkè Seiri wọn títí ó fi dé igbó Parani tí ó wà ní ìhà ijù. Wọ́n sì padà, wọ́n sì wá sí Enmiṣpati, èyí ni ní Kadeṣi. Wọ́n sì kọlu gbogbo oko àwọn ará Amaleki àti àwọn ará Amori tí ó tẹ̀dó ní Haṣeṣontamari pẹ̀lú. Ọba Sodomu sì jáde, àti ọba Gomorra, àti ọba Adma, àti ọba Ṣeboimu, àti ọba Bela, èyí ni ní Soari. Wọ́n sì tẹ́gun sí ara wọn ní àfonífojì Siddimu, sí Kedorlaomeri ọba Elamu, àti sí Tidali ọba àwọn orílẹ̀-èdè, àti Amrafeli ọba Ṣinari, àti Arioku ọba Elasari, ọba mẹ́rin sí márùn-ún. Àfonífojì Siddimu sì jẹ́ kìkì kòtò ọ̀dà ilẹ̀. Àwọn ọba Sodomu àti ti Gomorra sá, wọ́n sì ṣubú níbẹ̀. Àwọn tí ó sì kù sálọ sí orí òkè. Wọ́n sì kó gbogbo ẹrù Sodomu òun Gomorra àti gbogbo oúnjẹ wọn, wọ́n sì bá tiwọn lọ. Wọ́n sì mú Lọ́ọ̀tì ọmọ arákùnrin Ábúráhámù tí ń gbé Sodomu, wọ́n sì kó ẹrù rẹ̀, wọ́n sì lọ. Ẹnìkan tí ó sá àsálà dé, ó sì rò fún Ábúráhámù, Hébérù nì, òun sá tẹ̀dó ní igbó Mamre ará Amori, arákùnrin Eṣkoli àti arákùnrin Aneri. Àwọn wọ̀nyí ni ó ń bá Ábúráhámù ṣe pọ̀. Nígbà tí Ábúráhámù gbọ́ pé a di arákùnrin òun ní ìgbèkùn, ó kó àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ tí a ti kọ́, tí a bí ní ilẹ̀ rẹ̀ jáde, 482 ènìyàn, ó sì lépa wọn dé Dani. Ó sì pín ara rẹ̀ òun pẹ̀lú àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ sí wọn lí òru, ó sì kọlù wọ́n, ó sì lépa wọn dé Hoba tí ó wà ní apá òsì Damasku. Ó sì gba gbogbo ẹrù náà padà, ó sì gba Lọ́ọ̀tì arákùnrin rẹ̀ padà pẹ̀lú, àti ẹrù rẹ̀, àti àwọn obìnrin pẹ̀lú àwọn ènìyàn. Melikiṣedeki súre fún Ábúráhámù. Ọba Sodomu sì jáde lọ ìpàdé rẹ̀ ní ààbọ̀ ìṣẹ́gun, Kedorlaomeri àti àwọn ọba tí ó pẹ̀lú rẹ̀ ní àfonífojì Ṣafe, tí í ṣe àfonífojì ọba. Melkiṣedeki ọba Salemu sì mú oúnjẹ àti ọtí wáìnì jáde wá, òun a sì máa ṣe àlùfáà Ọlọ́run Ọ̀gá-ògo. Ó sì súre fún un, ó sì wí pé, ìbùkún ni fún Ábúráhámù ti Ọlọ́run Ọ̀gá-ògo, ẹni tí ó ní ọ̀run òun ayé. Olùbùkún sì ni Ọlọ́run Ọ̀gá-ògo, Tí ó fi àwọn ọ̀tá rẹ̀ lé ọ lọ́wọ́. Òun sì dá ìdámẹ́wàá ohun gbogbo fún un. Ọba Sódómù sì wí fún Ábúráhámù pé, dá àwọn ènìyàn fún mi, kí o sì mú ẹrù fún ara rẹ. Ábúráhámù sì wí fún ọba Sódómù pé, mo ti gbé ọwọ́ mi sókè sí Olúwa Ọlọ́run Ọ̀gá ògo tí ó ní ọ̀run òun ayé pé, èmi kì yóò mú láti fọ́nrán òwú títí dé okùn bàtà, àti pé èmi kì yóò mú ohun kan tí í ṣe tìrẹ, kí ìwọ kí ó má bá wí pé mo sọ Ábúráhámù di ọlọ́rọ̀, bí kò ṣe kìkì èyí tí àwọn ọmọdọ́kùnrin ti jẹ àti ìpín tí àwọn ọkùnrin tí ó bá mi lọ, Aneri, Eṣkoli àti Mamre, jẹ́ kí wọn kí ó mú ìpín tiwọn. Mátíù orí kẹfà. Ẹ̀kọ́ nípa ìtọrẹ àánú. Ẹ kíyèsára kí ẹ má ṣe ìtọrẹ àánú yín níwájú ènìyàn, kí a bá lè rí yín. Bí ó bá rí bẹ́ẹ̀, ẹ̀yin kò lé èrè lọ́dọ̀ Baba yín tí ń bẹ ní ọ̀run. Nítorí náà, nígbà tí ìwọ bá ń ṣe ìtọrẹ àánú rẹ, má ṣe fún fèrè níwájú rẹ, bí àwọn àgàbàgebè tí ń ṣe ní sínágọ́gù àti ní ìta, kí wọn kí ó lè gba ìyìn ènìyàn. Lóòótọ́ ni mo wí fún yín, wọ́n ti gba èrè wọn ná. Ṣùgbọ́n nígbà tí ìwọ bá ń ṣe ìtọrẹ àánú rẹ, má ṣe jẹ́ kí ọwọ́ òsì rẹ kí ó mọ ohun tí ọwọ́ ọ̀tún rẹ ń ṣe, kí ìtọrẹ àánú rẹ kí ó lè wà ní ìkọ̀kọ̀. Baba rẹ tí ó sì ríran ní ìkọ̀kọ̀, òun tìkára rẹ̀ yóò san án fún ọ ní gbangba. Ẹ̀kọ́ nípa àdúrà. Nígbà tí ìwọ bá ń gbàdúrà, má ṣe dàbí àwọn àgàbàgebè, nítorí wọ́n fẹ́ àti máa dúró gbàdúrà ní sínágọ́gù àti ní igun ọ̀nà ìta, kí ènìyàn kí ó bá lè rí wọn. Lóòótọ́ ni mo wí fún yín, wọ́n ti gba èrè wọn ná. Ṣùgbọ́n ìwọ, nígbà tí ìwọ bá ń gbàdúrà, wọ ìyẹ̀wù rẹ lọ. Nígbà tí ìwọ bá sì sé ìlẹ̀kùn rẹ tán, gbàdúrà sí Baba rẹ tí ń bẹ ní ìkọ̀kọ̀. Baba rẹ tí ó sì ríran ní ìkọ̀kọ̀ yóò san án fún ọ ní gbangba. Ṣùgbọ́n nígbà tí ẹ̀yin bá ń gbàdúrà, ẹ má ṣe àtúnwí asán bí àwọn kèfèrí. Wọ́n ṣe bí a ó ti ìtorí ọ̀rọ̀ púpọ̀ gbọ́ tiwọn. Nítorí náà, kí ẹ̀yin má ṣe dàbí wọn. Baba yín sá mọ ohun tí ẹ̀yin ṣe aláìní kí ẹ tó béèrè lọ́wọ́ rẹ̀. Nítorí náà, báyìí ni kí ẹ̀yin máa gbàdúrà. Baba wa tí ń bẹ ní ọ̀run, kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ni kí a ṣe, bí ti ọ̀run, bẹ́ẹ̀ ni ilé ayé. Fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí, dárí gbèsè wa jì wá, bí àwa ti ń dáríjì àwọn onígbèsè wa. Má sì fà wá sínú ìdẹwò, ṣùgbọ́n gbà wá lọ́wọ́ bìlísì. Nítorí ìjọba ni tìrẹ, àti agbára, àti ògo, láéláé. Àmín. Nítorí bí ẹ̀yin bá fi ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn jì wọ́n, Baba yín tí ń bẹ ní ọ̀run yóò fi ẹ̀ṣẹ̀ tiyín jì yín. Ṣùgbọ́n bí ẹ̀yin kò bá fi ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn jì wọ́n, Baba yín kì yóò sì fi ẹ̀ṣẹ̀ tiyín jì yín. Ẹ̀kọ́ nípa àwẹ̀ gbígbà. Àti pẹ̀lú, nígbà tí ẹ̀yin bá ń gbàwẹ̀, ẹ má ṣe dàbí àwọn àgàbàgebè tí ń fajúro. Wọn á ba ojú jẹ́, nítorí kí wọn kí ó bá lè farahàn fún ènìyàn pé wọ́n ń gbàwẹ̀. Lóòótọ́ ni mo wí fún yín, wọ́n ti gba èrè wọn ná.
Ṣùgbọ́n ìwọ, nígbà tí ìwọ bá ń gbààwẹ̀, ẹ fi òróró kun orí rẹ, kí o sì bọ́jú rẹ, kí ìwọ kí ó má ṣe farahàn fún ènìyàn pé ìwọ ń gbààwẹ̀, bí kò ṣe fún Baba rẹ tí ó ń bẹ ní ìkọ̀kọ̀. Baba rẹ tí ó sì ríran ní ìkọ̀kọ̀ yóò san án fún ọ ní gbangba. Ìṣúra ní ọ̀run. Ẹ má ṣe to ìṣúra jọ fún ara yín lé ayé, níbi tí kòkòrò àti ìpáàrà í bàjẹ́, àti níbi tí àwọn olè ń runlẹ̀ tí wọ́n sì ń jalè. Ṣùgbọ́n ẹ to ìṣúra jọ fún ara yín lé ọ̀run, níbi tí kòkòrò àti ìpáàrà kò lè bà á jẹ́, àti níbi tí àwọn olè kò lè runlẹ̀ kí wọ́n sì jalè. Nítorí níbi tí ìṣúra yín bá gbé wà, níbẹ̀ ni ọkàn yín yóò gbé wà pẹ̀lú. Ìmọ́lẹ̀ ara. Ojú ni fìtílà ara. Nítorí náà, bí ojú rẹ bá mọ́, gbogbo ara rẹ ni yóò kún fún ìmọ́lẹ̀. Ṣùgbọ́n bí ojú rẹ bá ṣókùn, gbogbo ara rẹ ni yóò kún fún òkùnkùn. Ǹjẹ́ bí ìmọ́lẹ̀ tí ń bẹ nínú rẹ bá jẹ́ òkùnkùn, òkùnkùn náà yóò ti pọ̀ tó. Ọlọ́run àti ohun ìní ènìyàn. Kò sí ẹni tí ó lè sin Olúwa méjì, nítorí yálà yóò kórìíra ọ̀kan, yóò sì fẹ́ èkejì, tàbí yóò faramọ́ ọ̀kan, yóò sì yan èkejì ní ìpọ̀sí. Ẹ̀yin kò lè sin Olúwa pẹ̀lú Mámónì. Nítorí náà, mo wí fún yín, ẹ má ṣe ṣe àníyàn nítorí ẹ̀mí yín, ohun tí ẹ ó jẹ, àti fún ara yín ohun tí ẹ ó fi bora. Ẹ̀mí kò ha ju oúnjẹ lọ, tàbí ara ni kò ju aṣọ lọ? Ẹ sá wo ẹyẹ ojú ọ̀run, wọn kì í fúnrúgbìn, bẹ́ẹ̀ ni wọn kì í kórè, wọn kì í sì kójọ sínú àbà, ṣùgbọ́n Baba yín tí ń bẹ lé ọ̀run ń bọ́ wọn. Ẹ̀yin kò ha sàn jù wọ́n lọ? Ta ni nínú yín nípa àníyàn ṣíṣe tí ó lè fi ìgbọ̀nwọ́ kan kún ọjọ́ ayé rẹ̀? Èéṣe tí ẹ̀yin sì ń fi ń ṣe àníyàn nítorí aṣọ? Kíyèsi lílì tí ń bẹ ní ìgbẹ́, bí wọ́n ti ń dàgbà, wọn kì í ṣiṣẹ́, bẹ́ẹ̀ ni kì í ránwú. Mo sì wí fún yín pé, a kò ṣe Sólómọ́nì pàápàá lé ọ̀ṣọ́ nínú gbogbo ògo rẹ̀ tó bí ọ̀kan nínú wọ̀nyí. Ǹjẹ́ bí Ọlọ́run bá wọ koríko ìgbẹ́ lé aṣọ bẹ́ẹ̀, èyí tí ó wà lónìí, tí a sì gbà á sínú iná lọ́la, mélòó mélòó ni kì yóò fi lè wọ̀ yín ní aṣọ, ẹ̀yin oní kékeré ìgbàgbọ́. Nítorí náà, ẹ má ṣe ṣe àníyàn wípé, kí li a ó jẹ tàbí kí li a ó mu tàbí aṣọ wo li a ó fi wọ̀ wá? Nítorí gbogbo nǹkan wọ̀nyí li àwọn kèfèrí ń wá kiri. Nítorí Baba yín tí ń bẹ lé ọ̀run mọ̀ pé ẹ̀yin kò lè ṣe aláìní gbogbo nǹkan wọ̀nyí. Ṣùgbọ́n ẹ tètè máa wá ìjọba Ọlọ́run ná àti òdodo rẹ̀, gbogbo nǹkan wọ̀nyí li a ó sì fi kún fún yín. Nítorí náà, ẹ má ṣe ṣe àníyàn nítorí ọ̀la. Ọ̀la ni yóò ṣe àníyàn ohun ara rẹ̀. Búburú ti òòjọ́ tó fún un. Ìwé òwe orí kìíní. Àǹfààní àwọn òwe. Òwe Sólómọ́nì ọmọ Dáfídì ọba Ísírẹ́lì. Láti mọ ọgbọ́n àti ẹ̀kọ́, láti mọ ọ̀rọ̀ òye, láti gba ẹ̀kọ́ ọgbọ́n, òdodo àti ìdájọ́ àti àìṣègbè, láti fi òye fún aláìmọ̀kan, láti fún ọ̀dọ́mọkùnrin ní ìmọ̀ àti ìrònú. Ọlọ́gbọ́n yóò gbọ́, yóò sì máa pọ̀ sí i lé ẹ̀kọ́, àti ẹni òye yóò gba ìgbìmọ̀ ọgbọ́n. Láti mọ òwe àti ìtumọ̀ ọ̀rọ̀ ọgbọ́n àti ọ̀rọ̀ ìkọ̀kọ̀ wọn. Ìmọ̀ràn fún àwọn ọ̀dọ́. Ìbẹ̀rù Olúwa ni ìpilẹ̀ṣẹ̀ ìmọ̀, ṣùgbọ́n àwọn aṣiwèrè gan ọgbọ́n àti ẹ̀kọ́. Ọmọ mi, gbọ́ ẹ̀kọ́ bàbá rẹ, kí ìwọ kí ó má sì kọ òfin ìyá rẹ sílẹ̀. Nítorí pé àwọn ni yóò ṣe adé ẹwà fún orí rẹ àti ọ̀ṣọ́ yí ọrùn rẹ ká. Ọmọ mi, bí àwọn ẹlẹ́ṣẹ̀ bá ń tàn ọ́, ìwọ má ṣe gbà. Bí wọ́n wí pé, "Wá pẹ̀lú wa, jẹ́ kí a bá fún ẹ̀jẹ̀, kí a lúgọ ní ìkọ̀kọ̀ de aláìṣẹ̀ láìnídìí. Jẹ́ kí a gbé wọn mì láàyè bí isà òkú, àti àwọn ẹni dídúró ṣinṣin bí àwọn tí ń lọ sínú ihò. Àwa ó rí onírúurú ọrọ̀ iyebíye, àwa ó fi ìkógun kún ilé wa. Da ìpín rẹ pọ̀ mọ́ àárín wa, jẹ́ kí gbogbo wa kí a jọ ní àpò kan. Ọmọ mi, má ṣe rìn lé ọ̀nà pẹ̀lú wọn, fa ẹsẹ̀ rẹ sẹ́yìn kúrò ní ipa ọ̀nà wọn. Nítorí tí ẹsẹ̀ wọn súré síbi, wọ́n sì yára láti ta ẹ̀jẹ̀ sílẹ̀. Nítòótọ́, lásán li a na àwọ̀n sílẹ̀ lójú ẹyẹkẹ́yẹ. Àwọn wọ̀nyí sì bá fún ẹ̀jẹ̀ ara wọn, wọ́n lùmọ̀ ní ìkọ̀kọ̀ fún ẹ̀mí ara wọn. Bẹ́ẹ̀ ni ọ̀nà gbogbo àwọn tí ń ṣe ojú kòkòrò èrè tí ń gba ẹ̀mí àwọn Olúwa ohun náà. Ọgbọ́n ń pè, ọgbọ́n kígbe lóde, ó ń fọhùn rẹ̀ ní ìgboro, ó ń ké ní ibi pàtàkì àpéjọ, ní gbangba ẹnubodè ìlú. Ó sọ ọ̀rọ̀ rẹ̀ wípé, yóò ti pẹ́ tó, ẹ̀yin aláìmọ̀kan, tí ẹ̀yin ó fi máa fẹ́ àìmọ̀kan, àti tí àwọn ẹlẹ́gàn yóò fi máa ṣe inú dídùn nínú ẹ̀gàn wọn, àti tí àwọn aṣiwèrè yóò fi máa kórìíra ìmọ̀. Ẹ yí padà ní ìbáwí mi, kíyèsi, èmi ó dá ẹ̀mí mi sínú yín, èmi ó fi ọ̀rọ̀ mi hàn fún yín. Nítorí tí èmi pè, tí ẹ̀yin sì kọ̀, tí èmi na ọwọ́ mi, tí ẹnikẹ́ni kò sì kà sí. Ṣùgbọ́n ẹ̀yin ti sá gbogbo ìgbìmọ̀ mi tì, ẹ̀yin kò sì fẹ́ ìbáwí mi. Èmi pẹ̀lú ó rẹ́rìn ìdààmú yín, èmi ó ṣe ẹ̀fẹ̀ nígbà tí ìbẹ̀rù yín bá dé, nígbà tí ìbẹ̀rù yín bá dé bí ìjì, àti ìdààmú yín bí àfẹ́yíká ìjì. Nígbà tí wàhálà àti àròdùn bá dé sí yín, nígbà náà ni ẹ̀yin ó ké pè mí, ṣùgbọ́n èmi kì yóò dáhùn. Wọn ó ṣàfẹ́rí mi ní kùtùkùtù, ṣùgbọ́n wọn kì yóò rí mi. Nítorí tí wọ́n kórìíra ìmọ̀, wọn kò sì yan ìbẹ̀rù Olúwa. Wọn kò fẹ́ ìgbìmọ̀ mi, wọ́n gan gbogbo ìbáwí mi. Nítorí náà ni wọ́n ó ṣe máa jẹ nínú èrè ìwà ara wọn, wọn ó sì kún fún ìmọ̀kímọ̀ wọn. Nítorí pé ìrora àwọn aláìmọ̀kan ni yóò pa wọ́n, àti àlàáfíà àwọn aṣiwèrè ni yóò pa wọ́n run. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá fetí sí mi yóò máa gbé láìléwu, yóò sì farabalẹ̀ kúrò nínú ìbẹ̀rù ibi. Èyí ni ọ̀rọ̀ Olúwa.